Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ra mà. Yes ma, ẹ ti gbé, ẹ ti gbé mà. Yes ma, ẹ kú. Yes ma, ẹ kú ètò mà. A máa ń gbádùn ètò yín gan. Ẹ ṣe rí, ẹ mọ nǹkan tó mi rí sí kí ni ọ̀rọ̀ yẹn ni pé.
Tẹ bá máa pè mí, ẹ pàdé ọ̀dà fóònù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àti anchor show kò gba nǹkan tẹ́ ṣe yẹn. Ẹ pa fóònù, ẹ fẹ́ máa gbọ́ra yín, ẹ fẹ́ máa ṣe show. Ṣé ti pa?
Hello ma.
Ṣé ti pa nǹkan tẹ́ fi ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni ma.
Ok.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sìn.
Ìyá, a máa ń gbádùn ètò yín mà. Yes ma, ṣe rí, Yorùbá máa ń pòye kan máa ní tẹ́jà ńlá bá sọ lódò àmọ́ ètò lè jẹ. Ṣe rí totally ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n ṣe interview pẹ̀ fún Alhaji. Mo kọ̀ tiẹ̀ offline ni because ó wà glaring. Nǹkan tẹ́ni yìí ń sọ, wọn ò sọ̀rọ̀ ní lórí rárá, wọn ò emphasize, wọn ò ṣe anything ní ọ̀rọ̀ yẹn. And this very man kò ń tẹnu mọ́ àwọn kankan, ó ní wọ́n threaten òun.
Okay, that's true.
Ó ní wọ́n threaten òun.
But tán bá ń threaten ẹ, does he have evidence? At least ayé fóònù la wà yìí. Did he record anything? Did they send him message and everything like that? Kàn jù síta káwọn èèyàn rí for real.
Ẹ̀sìn tẹ bá gbọ́ ó nínú kíní tó fídíò tó sọ tó ṣe yẹn, ó ní pé débi pé fóònù ọwọ́ òun, fóònù ọwọ́ àwọn pé ó bàjẹ́ níjọ́ yẹn. Then ó possible ẹni tó yẹ pé kò wà buoyant, pé bí i financial buoyant, I understand, ó lè jẹ́ pé fóònù tó ń lò kò dáa. Ṣe lè mọ bí Nàìjíríà, bí situation of Nigeria ṣe rí, and ẹni tá à ń sọ yìí, ẹ mọ high, ẹ mọ position ẹ ní Nàìjíríà. Nǹkan tó jẹ́ dìmín àwọn èèyàn ò sọ̀rọ̀.
Okay, èèyàn kan sọ wọ́n ní he has a lot. They broke his phone.
Yeah.
Oh.
Nǹkan tí màá níyẹn
So it does it mean that presently he doesn't have a phone or what?
Ó dà yẹn pò padà ní òun àwọn padà get fóònù kan, what lọ́sẹ̀ àfi manage wọ́n fi pé, because ó dà yẹn pé ọ̀dọ̀ ìyálájẹ court room bí nǹkan kan ni mo ti wo show yẹn. So ló wá ní pé fóònù kan lòun padà fi SIM ọ̀hún sí tóun fi ráyè pé wọn, because woman yẹn náà ń try láti sọ pé òun try láti pè Àyànkúnlé, wọn ò pick calls. Ó dà pé ìgbà ìlú ẹ̀ṣẹ̀ wa sọ ọ̀rọ̀ yẹn fún wọn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sóhun, pé wọ́n attack òun lórí ọ̀kadà táwọn wà. Ṣe understand? Nísìnyìí, interview tálájì grant, wọn béèrè lọ́wọ́ Aláàjì pé ok, kí la fẹ́ ṣe sí ẹni yìí tó ń sọ pé wọ́n ń threaten òun? Ṣẹ́rí kìíní yẹn, nǹkan tó pa àwọn ojú Ọlọ́run ló tó, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé Nàìjíríà ń sìn, ọwọ́ Ọlọ́run everybody wà. That man, ó yẹ kán tiẹ̀ make sure pé wọ́n make sure pé nǹkan kan ò ṣe má nìyẹn, because tó bá, because mò ń gbọ́ interview àkọ́tà kan ní kàlájì bọ́ta, ó sọ̀rọ̀ pé òun ò mọ̀ kankan pa ẹ̀. Alájì ò lè ní ó máa mọ àwọn tó ń ṣe wọ́n ń fárí olórí lẹ́yìn olórí. So the best thing ni pé má nìyẹn.
Oh, he tried calling me last week. Ah, wọ́n try àti pè mí last week. Mi ò mọ̀. Mo ò rí nọ́mbà ẹni tó lọ́ máa pè mí yẹn. Mo wá nọ́mbà yẹn títí mi ì rí.
Má nìyẹn ò sọ pé òun fẹ́ padà sọ́dọ̀ Aláàjì. Ó ní nǹkan kan tóun bẹ̀bẹ̀ ni pé kálájì fóun lọ́hùn lẹ̀, kó jẹ́ kóun lè rí iṣẹ́ ṣe, kóun jẹun, at least ẹni tí ò ní access àti jáde kúrò nílùú tó lè travel, nǹkan kan ṣáà ló fún mama bọ́ family ẹ̀ tó fún mama bọ́ ìyàwó àtọmọ.
Ah, mi ò mọ̀. Ẹ̀wà tó mi, I didn't know.
Yeah. So threatening yẹn kọ́ tiẹ̀ kọ́kọ́ bá
Kọ́ kọ́kọ́ stop yẹn.
Yeah, ní pé kẹ́ni ẹlẹ́ni free ẹ ti lẹ́ẹ̀lì gbà mọ́ òun náà lòun ò bá yín ṣiṣẹ́, ẹ jẹ́ kẹ́ni yìí fi fi fẹ́dọ̀ àbẹ́ ló ń sọ kó lè fi live life ẹ̀.
Ó ga o.
Má nìyẹn, tẹ bá watch ojú má nìyẹn, last interview tó ṣe, ẹ ti rí pé ó ti wà depressed tẹrutẹru.
Ó tiẹ̀ ti lose weight sígbà àti last video tó ṣe. Yeah, he has lost weight.
Iye ilé ayé yìí, kò sí iye ọjọ́ tó kù tí èèyàn fẹ́ lò ilé ayé. Kálàjì náà kàn tiẹ̀ kọ́ tara Ọlọ́run, kàn fi má ní kàn tiẹ̀ fa Ọlọ́run sí má nìyí. Because ọdún mélòó ló kù téèyàn fẹ́ lò ilé ayé?
Ẹ ṣé, ìyá mi.
So ìyẹn gbogbogbò ni main. Àwọn tó bá fẹ́ ṣe interview fàlàjì, nǹkan tó yẹ kẹ́ béèrè.
Wọn ò béèrè question.
Yeah, this is just beating around the bush. Nǹkan tí ò ní mí lọ́kàn sọ.
Ẹ ṣé, sis.
Nǹkan tí mi rí sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé.
Ọlọ́run kó wọn yọ. Ẹ kú ètò mà. Yes.
Hello, hello.
Yeah, I think, yeah. Hello. Lẹ́yìn kọ́kọ́ lèmi fẹ́ sọ ìgbà tí ọgbà onígbò nínú nǹkan tí oh, Alhaji Wàsíù sọ pé ìgbà tóun bá wá London, pé òun pé hòtẹ́ẹ̀lì làwọn àwọn ọmọ ọ̀dọ́ wọn máa ń sùn sí. Bàbá irọ́ ni. Peckham lọ sí. Jẹ̀lílì ni o, Jẹ̀lí Olúpẹ̀rí, Arómaṣọdún, àwọn Jẹ̀lílì àtàwọn kiri inú Peckham bẹ́ẹ̀ ni gbogbo wọn ni gbogbo ló máa ń gbọ́n wọn sí. And again, n ti fẹ́ sọ ní pé ìgbà tí Jẹ̀lílì tó máa ń kọrin, bọ̀bọ́ yẹn kò sẹ́ni tí ò mọ̀ lẹ́yìn Wàsíù, ó máa ń sin ohun báyìí. Bọ̀bọ́ yẹn wà ní ìlú yìí. Ìjọ tí bọ̀bọ́ yẹn tó lọ sí Nàìjíríà, ìjọ tó fojú kan Alhaji Àyìndé báyìí, kò pẹ́ ní bọ̀bọ́ yẹn kú.
Ah, ṣé yẹn sá yẹn náà sá lẹ́yìn wọn ni?
Jẹ̀lílì yẹn, òun náà sá, òun náà sá, gbogbo ọjọ́ sá ni pẹ̀lú àwọn Olùpẹ̀rí níbí báyìí.
Jẹ̀lílì yẹn náà sá.
Bọ̀bọ́ yẹn ó gbé container lọ sí Nàìjíríà. Bọ̀bọ́ yẹn fẹ́ dá business sílẹ̀. Kò pẹ́ torí Alhaji ni bọ̀bọ́ yẹn kú ní Nàìjíríà. Jẹ̀lílì yẹn, tó bá gbọ́ Wàsíù dáadáa, tó bá wà lórí show yìí, kọ́ béèrè Jẹ̀lílì. Bọ̀bọ́ yẹn máa ń sin òun báyìí lẹ́yìn Wàsíù. Ìlú Ìlọrin òun náà gbé, ó gbèlú ìbóyá bí kan bíi 7 years ló fi gbèlú yìí ní Stockholm.
As it is now, safety máa yẹn ló yẹ ká máa sọ. Aláàjì, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe má nìyí o. Ó ti lóun ò fẹ́ nǹkan kan látọ̀dọ̀ yín bọ́, ẹ jẹ́ kó fọkàn balẹ̀.
Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mi fi ṣe kíni o.
Wọ́n béèrè question, ọ̀tọ̀ nìkan tẹ́ sọ.
Bóyá ó máa ń lò wọ́n, ó máa ń lo àwọn ọmọọṣẹ́ ẹ̀ pẹ̀lú obìnrin fún àwúre business ẹ̀. So ntẹ́mi kò rẹ̀ sọ ṣẹ́rí máa èmi ẹ̀ ntẹ́mi mọ̀ gangan ni mo mọ̀ Wàsíù gangan, mo mọ̀ gangan ni, kì í ṣe pé kiri kó tó ṣe kiri gbà láti Nàìjà gbà tó wà kékeré tó ń jíwé lèmi mọ̀ Wàsíù gangan.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àdúgbò kan náà, mi ní sọ àdúgbò kan náà báyìí la jọ ń gbé.
Ẹ ṣé. Ah. Ah. Ok, ẹni yìí, ẹ jẹ́ ẹni yìí ń pè lórí both lines. Ẹ jẹ́ ń pè ẹni yìí padà ń bí. Ok, ó dà kó sì ń pè mí. Answer. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Yes, ma.
Hello, àkọ́tẹ́ fi ń gbọ́ wà.
Mi ì gbọ́ yín o, mi ì gbọ́ yín o. Fóònù ẹyọ kan tí mo ní nìyí o.
Ok.
Fóònù ẹyọ kan tí mo ní nìyí. Ẹ̀hẹ̀. So ẹni tó ti kọrin fún rẹ̀ pé ìjàpá bàbá Fàrúkù arábà ń bì, ìjàpá ni. Gbogbo ẹjọ́ tó ń rò yẹn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Àwọn obìnrin yẹn kò sójú ojú lásán kọ́ ló fi ń lò wọ́n, ó ń lò wọ́n ni. Ó ń lò wọ́n ni. Wàsíù ń lò wọ́n ni. Àbọ̀ sì ń bọ̀ o, ó sì máa jìyẹ o. Àbọ̀ sì ń bọ̀ bàbá o. Bò ó rẹ̀ kó ti fẹ́ tẹ bóyá kẹ́ wo interview ọ̀gá àwọn onílù yẹn, president tí wọ́n ti sọ̀rọ̀, bàbá yẹn náà dẹ̀ tún fi ìlú yẹn ṣépè pé ìlú yìí ló pa wá pọ̀. So kéèyàn kan tí bọ̀bọ̀ yẹn tá a bá lè wá safety ẹ̀ kó kọ́lọ́hún dín pẹ̀lú Wàsíù fún ara rẹ̀. Wàsíù ò ní nǹkan kan sọ sórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé kí màá yẹn náà wá bòmí move sí i tí wọn ò ní mọ̀ ọ́. That's the only thing. Á dẹ̀ lọ live private life. Jibu náà, how can you say I block you? How will I block you? Did I see? I didn't even see your comments. Why did you just assume I block you?
Keep calling.
But you are commenting now. If I block you, why will you be able to comment?
Is an Ìjẹ̀bú man, so ọmọ Ìjẹ̀bú Òde náà dẹ̀ lèmi, so àjò ló fi gbogbo wọn ṣe àtọmọṣẹ́ iṣẹ́ tó bá ti ṣe wọ́n dá fa fún ní iṣẹ́ tó bá tó gbogbo èèyàn bá ti ṣàtòbìnrin àti gbogbo ẹ̀. Ẹ má bínú máa 70, almost 70, ṣé libido Wàsíù ló tó bẹ́ẹ̀ yẹn tó fi ń fẹ́ gbogbo ayé?
Èmi ò wá mọ̀ sí yẹn o.
Mo ìbéèrè ní ṣé libido ẹ̀ ló háì tó ti ń fajá, so wọ́n fi ṣáájò fún ni.
Ẹ àwọn obìnrin tó ń fẹ́ náà ńkọ́? Ẹ yára sòótọ́ ra àwọn obìnrin tó ń fẹ́ ńkọ́?
No, ẹ má sọ bẹ́ẹ̀ mà.
Ẹ má sọ bẹ́ẹ̀, ìyá mi. Ẹ lọ́ọ̀ ò ní jẹ́ ká ṣìrìn, àní ṣìrìn ní kéèyàn ṣá àdúrà ní pé kéèyàn má ṣìrìn.
Àmín.
Ẹ ti tẹ́tí.
Ó ti yé mi.
Ká ṣìrìn.
Àmín.
Gbogbo ẹni tó bá dẹ̀ ń fẹ́, èmi náà mo fi comment lẹ́ẹ̀bẹ̀ gbogbo àwọn àǹtí dọ̀ tó fẹ́ túgà ẹ̀yà tó bí wá sí láfún yẹn, ọmọ èèyàn gidi ni, ọmọ fẹ́ túgà Ìjẹ̀bú Òde nìyà, ó máa wo mọ́ wọn ní bí èèyàn gidi ipò òun fẹ́ fẹ́ wọn. Ó ṣe jẹ́ pé ọkùnrin mi ò lè bá ṣíà obìnrin, ó ní nǹkan tó ń ṣe, tó bá dẹ̀ ti lò wọ́n tán báyìí, kò fẹ́ rí wọn mọ́. Àfi tó àwọn ọmọ tó bá bí fún wọn bá tún ṣoríire, ó lè wá bá àwọn ọmọ yẹn relate, but ìyá àwọn ọmọ yẹn kò ní nǹkan kan tó fẹ́ bá wọn ṣe mọ́. So kò sẹ́ni tó lè kojú ẹ̀ tẹ́lẹ̀, adúpẹ́ fọlọ́ wọn ti ń kojú ẹ̀ ń sìn.
Bọ̀bọ́ yẹn tiẹ̀ mí ni ó mí ní aláàjì o. Ẹ ṣe, ìyá mi, ká kí n lè stop tó ló ti rẹ̀ mí.
Fóun ní nǹkan, ẹni tó ń retí ẹ̀ kó fóun ní nǹkan, àbúrò ẹ̀, gbogbo àwọn rámọ́tà kí lorúkọ ẹ̀, Oríyọmí tó jẹ́ last born yẹ, àǹtí yẹn rìn ṣẹ̀rìn ṣe báyìí tó kí ló fẹ́ olóore kan tó fẹ́ ṣe anybody ṣá, ó dẹ̀ pàjọ́ tó ṣe fún ni kí wọ́n má fowó ẹ̀ ṣàánú fẹ́ anybody. So that is just it. Ọlọ́run á yọ gbogbo àwọn tó kó sínú ìdí ẹ̀ lágbára Ọlọ́run.
Ah.
Yes ma.
Ẹ ṣeun o.
Enjoy show yín.
Ẹ ṣé.
Yes ma. Ó dà ma, bye.
Ẹ o. Ẹ̀yin ex aláàjì, ẹ má pè wọlé o, ẹ má pè wọlé o. Ẹ̀yin ex wọn, ẹ má pè wọlé o. A máa ṣe nǹkan kẹ. Ẹ ló, ìyá mi, you are on. Àbí bàbá mi ni? Ṣọkùnrin ló ń sọ̀rọ̀ àbóbìnrin? Hello?
Obìnrin ni.
Obìnrin, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ kalẹ̀, ẹ kú iṣẹ́.
Ẹ kalẹ̀.
Mr. Ayọ̀kúnlé, wọ́n ti take a wrong step.
Ẹ̀hẹ́n. Ẹ̀yin bo ẹnu ni ẹ, voice yín yẹn ò clear.
Ẹ wo ọkùnrin yẹn.
Ó dà pé disguise voice yín is okay, but ẹ á gbọ́ yín dáadáa.
Ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́.
Ọkùnrin yẹn ti take a wrong step.
Kí lẹ rí?
Àwọn apá ò ẹ̀gbọ́n tí mo sọ fún yín. That man needs to be very careful. This is everybody know that Nigeria is a lawless country. This man walk with gun. Ọmọ apá ò ẹ̀gbọ́n tí mo sọ fún yín. Tí ò bá rí bẹ́ẹ̀, fọwọ́ gún mi nímú. Because ó yẹ kó kúrò Nàìjíríà kó tó ṣe tó ṣe yẹn. Kó jẹ́ South Africa ló lọ, ó lọ settle down síbẹ̀, ó pe àwọn press. That should be better. He doesn't even think about his wife and his children's life. Ọmọ yanjú náà yẹn gbàgbé because àṣírí pọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n. Kò sọ nǹkan kan. Bàbá yẹn ò sọ nǹkan kan. Tó bá sọ̀rọ̀, ilẹ̀ á bàjẹ́.
Ah.
Ẹ̀gbọ́n tí mo sọ fún yín. That man needs to be very careful. Ọ̀ọ́dẹ̀ ní rí passport míì fún. Ẹgbà bẹ́ẹ̀.
Ah.
Olórí burúkú ni ọkùnrin yẹn o.
Ẹ má bú wọn lórí iṣu ẹjọ́.
Ọkùnrin tó ń bá táyì, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ti ṣe é fún un. Ẹ wo báwọn bá ṣe máa palẹ̀ mọ́ wọn kúrò, kó lọ settle down síbòmíì. Àyìndé ò kì í forgive o. Àyìndé kìkì kò ní forgiving spirit.
Ah.
Kò kì í forgive nítorí pé ó ti ń sọ pé ó ń tarnish image òun. Wípé wọ́n sì ń sọ̀kan kò kúrò náà, ó tún gbé mi jáde. They're gonna deal with that man, man. I'm telling you the fact. Ó dàárọ̀.
Ó dàárọ̀. Àǹtí wa disguise ni. Hello. Má ṣe ń kọ́ o. Aládé. Hello.
Hello, ma. Ah, hallelujah, bàbá wọlé lẹ́nìyàn. Ṣé ń gbọ́ mi?
Yeah. À ń gbọ́ yín.
Àti ń try láti last week. Gbogbo èèyàn ti kálukú ti sọ, wọ́n ti sọ sọ́ọ̀tún, wọ́n ti sọ sósì, wọ́n ti mọ̀ wà láàjì. Wọ́n ṣáà máa gbẹ̀mí àyàn lọ́wọ́.
Àyànkún lọ́wọ́ Àyànkúnlé.
Àyànkúnlé, ẹ̀hẹ̀n. And again, there's a guy kan wà tó ń bá wọn ṣiṣẹ́ báyìí sìn. Wọ́n ti dè yẹn náà mọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí. Ọlọ́run bá wa ṣàánú bá wa tún yẹn náà lẹ̀.
Ta ló dé mọ́lẹ̀?
The guy, ah, ó wà lọ́dọ̀ aláàjì. Fọ́tò ló bá wọn yà káàkiri báyìí. Is an American citizen, promoter ni. Olóògbé àwọn kìíní wá, àwọn ó dàbọ̀ tí bóyá ló gbáyé fẹ́lẹ́ náà wá àtàwọn tọ́gbà àlàáfíà ń kó.
Kí.
Kí lorúkọ ẹ̀?
Mike Fashakin. Ẹ wò ní Facebook, Orbit Entertainment. Ó lé àwọn máa ń kó àwọn promoters wá.
Orbit, wọ́n ló ṣóhun ló ń jẹ́ Orbit?
Orbit Entertainment, yeah.
Ok, èèyàn kan ló sọ orúkọ ẹ̀ sìn, àǹtí ẹ̀wà tómi.
So ẹ
Ok, wọ́n ní Mike Fash.
Ṣe kí ní sìn yeah. So ìyẹn fìyàwó àtọmọlẹ̀ bíbá ń bá wọn ya fọ́tò káàkiri, àwa rí ṣe ṣe ní lẹ́yìn wọn.
Ha.
Tí ó bá jẹ́ bó ṣe jẹ́, àmọ́ nǹkan tó fi sí lọ́wọ́ tó ń délẹ̀ kẹ̀yà mọ́wọ́ káàkiri báyìí o.
Ah ah, ṣé àwọn ló wá ń bá ṣiṣẹ́ ń sìn?
Ah, àló ń bá wọn ya fọ́tò káàkiri ju agbo ni.
So ó fi Amẹ́ríkà lẹ̀ pẹ̀lú family àtàwọn àtìyàwó àtọmọ.
Àtìyàwó àtọmọ ń tẹ̀lé wọn káàkiri. Tó bá wá wá máa gbàgbó, máa wá tàgbò òṣì bóun tàgbò alẹ́.
Ó ń tàgbo kẹ̀?
Tó bá ṣe tó bá káwọn èèyàn wọlé wọn ètò tó ń rí mbẹ̀. Ìṣùgbọ́n ló kọ́ àwọn tọ́gbà làbí wá.
So kò wá wá sí Amẹ́ríkà mọ́?
Other country. Àwọn kan wá tó bá ti wá wá tó padà sẹ́yìn wọn, wọ́n jọ ń lọ káàkiri ní báyìí. Kọ́nà bá wa ṣàánú ẹ̀ o. Sọ pé àsìkò sọ̀rọ̀ báyìí níṣẹ́ máa ń wà, níṣẹ́ máa já tó máa kó àwọn èèyàn wá, á ṣe gbogbo ẹ̀.
So kò ṣe gbogbo yẹn mọ́?
Ìyàlájú lẹ́kọ̀ọ́. Ó ti sọ gbàtọ́ máa ti mú mọ́lẹ̀, báwo ló ṣe fẹ́ kúrò? Ó dàbí gbà kan tálájì ní problem, ó dàbí òun ló bá lájì ṣe ń gbà yẹn tó fi lè padà wọ Amẹ́ríkà nígbà yẹn, because he was trained by àwọn Wọlé Oyèfẹ́sọ̀ ló train ẹ̀. He's a big guy tó ń mọ̀ dá, ó popular gan na, ẹ lọ wo page ẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ ti ń dárúkọ ẹ̀ ń bí yìí, wọ́n ní Mike Fash, Orbit.
Ọlọ́run ṣàánú ẹ̀ ní o, ẹ o, Ọlọ́run ṣàánú ẹ̀ ní báyìí o. Gbogbo àwọn gospel music, gbogbo wọn báyìí báyẹn, àwọn tó ti gbé wá lóríṣiríṣi tó náà wá dìbò náà ń tẹ̀lé wá ń ṣe bọ́ì bọ́ì káàkiri. Sálájú fẹ́ fún 1 million lóṣù ni. Sálájú fẹ́ fún 1 million lóṣù ni.
Èèyàn kan ní the parents are praying seriously, ẹni tó dárúkọ ẹ̀ pé òun ló ń jẹ́ Orbit.
Wọ́n ń pray seriously, bọ́ àǹtí mi ò lè parọ́ fún yín, ibi tó ń ṣe ẹ̀mọ̀ pé iṣẹ́ juṣẹ́ lọ.
So fọ̀tò ló wá ń ṣe báyìí?
Àfọ̀tò ló ṣe lẹ́yìn Alájí o.
Ta ló ya fọ́tò fún?
Àwọn kan lè mọ̀ pé nǹkan Alájí náà ló máa gbé ká máa lé wọn lọ́nà ni a máa tẹ̀lé wọn káàkiri.
Ah, ó tún wá ń tàgbo.
Ẹ̀jẹ̀ pé wọ́n ló tó ń jẹ́ pé wọ́n ló ẹ̀bùn wọn, tó ń bá wọn ṣe gbogbo ẹ̀, tó ń gbé wọn wọlé.
Òun dẹ̀ ló ń kó wọn wọlé tẹ́lẹ̀.
Lẹ́yìn tó wẹ́ pé wọ́n á wà pamẹ́rin lẹ́yìn Alájí, so that anybody, maybe lè pé bí Alájí fẹ́ fi ṣèkà ni, so that any other person tó bá fẹ́ gbé wọlé wá, á jẹ́ tó Alájí náà máa gbà láti máa wá.
Ah.
Ṣẹ̀dá Alájí bá fọwọ́ sí ló máa lè mú wá, tó bá ti fọwọ́ yẹn pé àgùntà ẹ̀ kékeré ga.
Oh. So irú bọ̀bọ́ yẹn ni ò bá máa gbérú àwọn Pasuma nǹkan kan wọlé.
Gbogbo wọn, àmọ́ àwọn tó ti gbé wọlé, àìmọye àwọn olórí tó ti gbé wọlé, ó dábọ̀ ló ṣe ayífẹ́lẹ́ náà. Ló wọ́n gba ifẹ́lẹ́, wọ́n dàbọ̀ ló kọ́ gba ifẹ́lẹ́ wà lánàá. The guy is young, about 40 something years old ní bọ̀bọ̀ náà nà.
Ṣé wọ́n lóun ni media manager Wàsíù báyìí?
Media náà àti media náà. So èló ni media ló fẹ́ fún lówó tó ń pa lójú agbo? Wọ́n náà ṣe 30, 40, 50, ṣe. Wọ́n á ní 20%.
So lára 30%, lára 40% lòun náà máa gbà.
Irọ́ ní gbogbo ẹ̀, alájọ́ lè fún wọn 10%. Kánú fún wọn 10%, ayé wọn á níyànjú. Ẹ mọ owó tó ń pa lójú agbo ni. Kọ́ wá fún wọn gbogbo 10% kan máa pín. Ẹ mọ 10% máa jẹ́ ni. Àbí sọ máa pín 10%, ibi 200,000 wọ́n máa kà wọ́n tó wà lójú agbo yẹn kọ́ tó máa ń lọlé lórí tó ń pa lójoojúmọ́. Ẹ má jẹ́ apára wa, ten people dára yí àti fún 40%.
Ah.
Gbogbo Ọlọ́run wọlé àánú àwẹ̀ ta ò, gbogbo àwọn tó ti dè mọ́lẹ̀ kọ́ ló máa tú wọn lẹ̀.
Ah.
Ibi tó wá kán dè wọ́n mọ́ kọ́ ló ń já wọn dànù. Kídé wọn já.
Ok, ẹ ṣeun.
Ok, mọ ẹ̀yà fún yín lẹ̀. Yeah.
Ǹjẹ́ ẹni jẹ́ àdúró báyìí, ó ti rẹ̀ mí. Ó ti promote P Square náà rí. Ṣé mo pé mi kàn ń gbórin tí ẹni tèmi ni, mi ò ń ṣọmọ gbòòrò. Mo fojú jẹkùn, mi lè pẹran jẹ. Èmi ò ń kọjá àyè mi. Ah, ẹni tí ò bá níyẹ òǹdé gbó ẹ̀yìn. Èmi ò lẹ́sẹ̀ tí ń fi máa rìn kiri. Mi ì dẹ̀ mọ eré sá kiri. Mi ì mọ ilé tójú bọ̀. Mo ti gbàdúrà tán. Ah, èmi kẹ̀. Ẹni bá ń ṣègboro máa ó máa ń Tó o bá sọnù sí gbòòrò díẹ̀ ló máa kun, torí èmi ò ń bá wọn ṣe. Ah, èmi kẹ̀, gbogbo nǹkan tó ń sọ yìí ó jájòjì fẹ́mi, because mi ò ń ṣara wọn. Àwọn èèyàn máa ń find it difficult àti believe pé bójú yín ṣe rí, wàláì bójú mi ṣe rí, mi ń ṣara wọn o. Ah, lẹ́yìn pé kí n rọra jó ní ilé mi, kí n gbọ́ orin nínú mọ́tò mi, mo wà speechless. Ṣé kò tó kí n wà speechless nígbà tó ń sọ pé, ah, báwo ni han, nígbà tó ń sọ pé èèyàn tó jẹ́ promoter ó fi Amẹ́ríkà sílẹ̀, citizen, tó wá gba Nàìjíríà lọ jókòó, ṣé tó fà àwọn ọmọ sílẹ̀ àti ìyàwó, tó wá ń gbé kámẹ́rà kiri, but bóyá ó ń mẹ́kọ̀ọ́ owó ń bẹ̀, a lè sọ. Torí mi tí ẹ wàá mú nǹkan tí fẹ́ sọ mọ́ báyìí, ẹ jẹ́ n stop báyìí, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá agbára tèmi. Gbogbo àwọn nǹkan tó ń sọ ojú tó jẹ́ kínní, but àwọn èèyàn ní èèyàn yẹn ló ń jẹ́ beat wọn ló máa ń káwọn èèyàn wọlé, kéèyàn máa káwọn èèyàn wọlé, iṣẹ́ gidi nìyẹn. Kó wá fìyẹn lẹ̀, kó wá lọ jókòó, kó máa lóun ta àgbo. Ah, bóyá owó dẹ̀ wà lágbo téèyàn ò mọ̀ ẹ́. A promoter tó wá di media, wọ́n ní àwọn kan ní media manager ní, tó di photographer. Ojú mi jojú gbòòrò, nǹkan tó máa ń sọ nìyẹn. Báwọn èèyàn bá sọ, táwọn èèyàn bá ti rí mi wá lójú mi jojú gbòòrò, mi ṣe gbòòrò, gentle ni mí. He was doing so, of course, ẹni tó kóyàn wọlé máa ṣe dáadáa, tó jẹ́ promoter tó ń rán àwọn èèyàn wọlé, á máa make owó gan. Ó wá lọ jókòó, ó wá ń tẹ̀lé lórin kiri, ó ti dára àwọn band boys. Ẹwẹ́ jẹ́ máa lọ kí tó. Ẹ jẹ́ ká dúró níbi tá a dé yìí. Oorun ayọ̀ ń gbogbo wa máa sùn o. My eyes look like mafia nìkan kọ́, mafia so ni. Ẹ tí rí mafia, gẹ́túgẹ́ ni mí o. Ah, èmi kẹ̀ ní ilé mi bí ṣe wà yìí. Ẹ jẹ́ wa máa lọ jẹ́jẹ́. Thank you everybody. Thank you for your contribution. Thank you for the shares. Thank you for the contribution, especially àwọn tó ń shed light now. Lẹ́yìn tálájì sọ̀rọ̀, lady yẹn, bọ̀bọ́ yẹn náà ti bọ́ta. Ó ní òun béèrè òwòrò, òun béèrè ṣọ́ńdóyàwó òun àbí wọn ọ̀dọ́yàwó òun, ọmọ ọlọ́mọ tóun gbé lọ sí Paris. So apparently bóyá gẹ́ bọ̀bọ́ yẹn ló gbé lọ Paris. Ó ní ṣọ́ńdó àbí wọn ọ̀dọ́, àgbọ̀n kankan pa yẹn. Ẹni tó bá dóyàwó ò lè forgive yan, wàláì kò possible. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ Aláàjì, bẹ́bẹ̀ náà la máa bẹ̀ bí kinní ni. Ẹ fi bọ̀bọ́ yẹn sílẹ̀, ẹ fi sílẹ̀ tó lé ẹ̀mí òun òdì àbí nǹkan kan. Ẹ dáríjì bẹ́ẹ̀ dẹ̀ dáríjì, ẹ jẹ́ kó ní kálukú wà láàyè ẹ̀. Ẹ lọ́jọ́ ṣe pọ̀ mọ́ láyé, kò possible, kò possible. Ẹni tó bá fẹ́ ran kí lorúkọ máa yàn Àyànkúnlé lọ́wọ́, account ẹ̀ wà lọ́dọ̀ Ìyálájé. Ó dà pé èèyàn kan wá fi síbí ìgbà tí mò ń ṣe show. Tẹ bá fẹ́ fi help wọn, tẹ fẹ́ contribute, ẹ lọ sórí kinní, because máa yàn as it is kò lè travel mọ́ bọ́rọ̀ ṣe rí ń sìn. Ìyẹn lásán á máa dùn lọ́kàn. Aláàjì láwọn ò mú passport dání, pé passport wà lẹ́ńbàṣì. Èmi ò mọ̀ pé passport embassy máa ń gba passport sílẹ̀. Mo máa lọ wo péèjì tán sọ yẹn tí n bá ṣe tán sìn. Ìwọ̀nba lèèyàn náà ń tojú bọ́ nǹkan tí ò yẹ kó tojú bọ̀ mọ́. Ìwọ tó fẹ́ tojú bọ̀, tó bá fẹ́ bàǹbàm, Ọlọ́run má jẹ́ ó bá bàǹbàm lọ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìtẹ́lọ́rùn ni. I will block you, àfojúdó something or whatever you call yourself. Ìtẹ́lọ́rùn ayé kan tí kọ́ ẹyẹ kan, ẹyẹ kan tí mafia ní. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. So èèyàn kan fi account ẹni yẹn sílẹ̀. Ẹ jọ, ṣé the right account ni? Àyànlówó Ọlábọ̀dé, 00, Access Bank. Ẹ jọ, ẹni tó bá máa assist má nìyẹn, ẹ bá wa assist ẹ, ká má gbọ́ nǹkan burúkú nípa ẹ̀, because depression lè lọ mú nǹkan tó bá dẹ̀ wá fẹ́ ṣe. Then kí Aláàjì jọ wọn kó bá wa agree kó filẹ̀. Irú àwọn tó lè máa bá lu ìlú, kó yìí máa bá wọn lùlù ẹ́, kó yìí máa bá wọn lùlù. Ẹni tó ṣáà ti travel káàkiri rí, kò ṣáà lè máa gbélù, kó máa lọ dúró sí party, kó ẹ̀ṣẹ̀ máa lùlù sáwọn èèyàn ní bàdí ẹ́. Àmà nira padà sí burúkú kẹ ẹ́, àmà nira padà sí burúkú. Wọn ò lè jọ ṣe pọ̀ mọ́, àwọn méjèèjì ò lè ṣe pọ̀ mọ́ láyé. Ẹ ó accuse Aláàjì pàlájì báyàwó òun sùn. Fídíò yẹn leléyìí.
kò sí ẹni tó bá fẹ́ girlfriend ẹ̀, ọkùnrin òun forgive irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé lóòótọ́ làlájì báyàwó ẹ̀ sùn? Kó má jẹ̀bi tọ́rọ̀ wọn ti wọ́ pátápátá nìyẹn. Ó ṣàyìnbá wọn ṣiṣẹ́ ní 2022, just 2 years. Alájì tiẹ̀ ní last year ni. Àwọn ọmọọṣẹ́ iná ń correct alájì pé no, ó ti ń lọ bí 2 years nsìn. Fídíò yẹn leléyìí tí bọ̀bọ́ yẹn sọ wípé
Ẹ̀yin èèyàn mi nílé lóko, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́ o, Olúwa nífẹ̀ẹ́ yín.
Bátìrì yẹn fẹ́.
Ẹ̀yin èjìká tí ò jẹ́ kí ẹ̀wò bọ́, mo dúpẹ́ o. Àní fi kú mọ yàrá wa o.
Ògbólógbò kọ́.
Àní bọ́ sọ́wọ́ alágbèédá.
Àmì o.
Apanijayé ò ní pa yín jayé o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ kan ló máa ń lọ. Òpònú tó pèrè ní Máyégún, ó lé mi ò lè kọ́, èmi ò lè kà. Ṣé gbogbo mo ṣe ń bóyìnbó sọ̀rọ̀ tí mo fi lọ́dún 6 àbọ̀dún 7, àgbà ọ̀kọ́gbọ́n, òpònú olórin tó pèrè Máyégún, àṣebáyìí ló gbọ̀n sí. Ó lé mi ò lè kọ́, mi ò lè kà. Ṣé bàbá ẹ ló fi bárò lé mi lọ́wọ́?
Ó lágbára.
Àbúrò ló ń bá mi kọ orúkọ ọmọ mi? Àbí ìgbà tí mo lọ sílùú òyìnbó, gbogbo àsìkò tí mo lò lọ́hùn, ìwọ ló ń bá mi bóyìnbó sọ̀rọ̀? Ìgbà tí mo dé Spain, Spanish ni wọ́n ń sọ ń bẹ̀.
Àbí.
Wọn ò sọ òyìnbó. Ìlú tí mo lẹ̀ ń lù fún ẹ, ìlú tí ọ̀rọ̀ pẹ̀lú Yorùbá la fi ń sọ. So kò sí ohun tó kàn mí pẹ̀lú òyìnbó o.
Àwọn méjèèjì ló dẹ̀ fine o.
Ló lẹ́nu ìwọ̀fà lẹ́nu.
Bọ̀bọ́ yẹn náà fine, Ayọ̀kúnlé ìyàbí ló ń jẹ́.
Ohun tó bá wù ẹ́ máa fẹnu ẹ̀ sọ, ara ló ń ta ọ́. Àpàlà bá àjísòro.
Ọmọge ìbáwọ̀ náà sí.
ẹlẹ́nu ló rán mi iṣẹ́ o. Ohun tó bá wù ẹ́ máa fẹnu ẹ̀ sọ. Ọ̀tọ̀ lóhun tá à ń bí ẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ, ọ̀tọ̀ lẹ̀sùn tá a fi kọ̀ ẹ́, ọ̀tọ̀ ní ohun tó ń wí. Ó wá ń wí rádaràda bí ọmọ kú lọ́wọ́ adití. Ó jẹ́ tètè ronú
Yes, so she's the owner o. Ẹ ní sùúrù, èèyàn kan sọ pé ṣé èèyàn kan ni owner? Ẹni tó sọ̀rọ̀ yẹn, àjọ ní péjì ni o. She's one of the owner o.
Gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ lọ́wọ́ Káyé tó bàjẹ́ tán, torí gbogbo àwọn orí tútù, orí gbígbẹ tó gbá lójú, ìṣẹ̀dá wọn á bí ọ́.
And she's looking out for me.
Bí bá bí ni ilé ó gbòṣìkà máa bá lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lódodo ọ̀rọ̀ lẹ̀ tí wọn ò bẹ́ sọ, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́ ni o, wọn ò táyé ẹ̀ ṣe o. Gbogbo àwọn tó lódodo ọ̀rọ̀ lẹ̀ tí wọ́n ń gún yẹn mọ́ ẹ lápá, wọn ò tún tiẹ̀ ṣe, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́ ni ó bẹ́ẹ̀ ta.
Ẹni sùúrù. Èèyàn kan ní that statement is outrageous. Èyí táyé Aláàjì so outrageous, tálájì bu wípé kò kàwé. Èèyàn accuse ẹ of pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Òun bu oní kò kàwé, oní kò lọ school, kò mọ bó ṣe ń fi bírò kankan. So báwo ni tí ẹ ṣe wá wà outrageous? Did he at any point address all everything tí bọ̀bọ̀ yẹn sọ? Àwọn gangan ló yẹ kó address ọ̀rọ̀ yẹn, not ọ̀rẹ́ wọn. He did not face the right interview. Kán wá bárú èmi sọ̀rọ̀, máa béèrè àwọn questions lọ́wọ́ wọn, deep questions. Wọn ò lè wá bárú mi, wọn ò lè wá bárú mi. Even ọ̀rẹ́ wọn àbí band boy wọn tó lọ síbi tó lọ yẹn, wọn máa drill ẹ̀ tá fi ṣe mistake sọ nǹkan tí ò yẹ kó sọ síta. Mo máa drill ẹ̀, máa drill ẹ̀ pẹ̀lú questions. Ṣebí ẹ fẹ́ wá defend ni? Come out and defend it. I will ask you the necessary questions. Ṣé nǹkan tálàjì sọ tó ń gbé síta yẹn, that looks like an interview or story, monologue or whatever they call it? That wasn't an interview, that was a narration. Questions were not asked. He was just talking, and he was talking more about himself. He never addressed the issue. Ara issue yẹn náà lélẹ́yìí now, ara issue yẹn náà lélẹ́yìí.
Pẹ́ jù, ronú ẹ̀ kó pìwàdà. Kò sí ijọ́ mélòó la lò láyé tá à ń wẹ̀wò ni ẹsẹ̀ bàtà 6.
Bẹ́ẹ̀ ni.
Ó wá múlẹ̀ ayé, òun mú kókókó, òun fún àbí Elédùmarè, òun ṣe bí pé ìwọ ló dá gbogbo èèyàn, ẹnì kan ò jọ lójú, ọba kan ò jọ lójú, ìjòyè kan ò jọ lójú. Wàá máa gbó gbogbo èèyàn bíi pé wọn ò jẹ́ nǹkan kan. Ó better kókó jẹ́ kí orí ẹ̀ kó pé, torí àwọn ọmọ ẹ, legacy kí ló fẹ́ filẹ̀ fáwọn ọmọ tó bá kú tán?
Lọ́sìn.
O kàn ń bayé jẹ́. Mo tún gbọ́mọ travel, ó lọ kọ́ ọmọ mọ́ Paris, ó tún gbọ́mọ sùn. Ṣé wọ́n fi ṣe ọ́ ni olóko dógidógi?
Ṣé gbọ́? Ah, that's a huge one. Ó lóun gbọ́mọ travel, ó ló tún lọ bá sùn ní Paris. Ah.
Girlfriend ọmọọṣẹ́, girlfriend ọmọọṣẹ́ èèyàn. This ọkùnrin ò ń dárí jurú nǹkan báyìí. Ṣebí ọkùnrin nìwọ náà, ṣọ́n lè bá girlfriend ẹ̀ sùn kó dárí jẹ nìyẹn? Ó ló lọ bá girlfriend òun sùn, ó ló ló kó dógidógi. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni gbogbo accusation bọ̀bọ́ yẹn? Ẹni tó ń sọ pé ó wá tó lọ síbi tó lọ sọ̀rọ̀, wọ́n ní kó sọ pé nǹkan tí Àyànkúnlé sọ, yes, but for different reason. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Wọ́n náà lọ gbẹ̀jẹ̀ eléyìí lọ́tọ̀ níbi tán ti gbẹ̀jẹ̀ lọ́wọ́ òun. Wọ́n ní kóun lọ sọ́dọ̀ babaláwo. Èèyàn kan, àwọn méjì kú. Táwọn èèyàn méjì bá kú, èwo làbùrọ̀ máa sọ wípé wọ́n ń fa ẹsẹ̀ àbí wọ́n ń yọ ẹsẹ̀ náà dẹ̀ sọ pọ́n pé ni wọ́n náà ń yọ ẹsẹ̀ àbí. So gbogbo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, to some extent, ó mì pé bọ̀bọ̀ yẹn mọ nǹkan tó ń jà fún. Kò sí bí èèyàn bá ṣe lóhùn wà wàá ní agídí kan tẹ́lẹ̀dẹ́ ò ní gbàbọ̀dè. Adóniláyà kò jẹ̀bi àyẹn náà dáa. Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́? Ó ládóniláyà bí ọmọ bí obìnrin tó wà lábẹ́ ọmọ ṣọ̀ǹdọ̀yàn wa náà tún yẹ kán dó. Ṣé ọmọ tó wà lábẹ́ ló yẹ kó lọ dó girlfriend ẹ̀? Ṣẹ́ni tó bá ṣerú ẹ̀ kò lè pààyàn? Ẹ̀yin ọkùnrin náà lẹ máa ń sọ bẹ́ẹ̀ pẹ́ni tó bá dóyàwó yín lè pa yín. Ah, seven missed calls kẹ̀ nísinsìnyí. Ẹ̀yin náà lẹ máa ń sọ bẹ́ẹ̀ pẹ́ni tó bá báyàwó yín sùn lè pa yín. Ó ní adóniláyà ò jẹ̀bi. Gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn sọ náà back up now, but with different reason. Ṣé wọ́n lè gbà kan dóyàwó tiẹ̀ àbí girlfriend ẹ wàá bẹ́ẹ̀ nìyẹn ṣe mọ́? Hello, àǹkọ́tẹ́ fi ń gbọ́ wá, please.
Yeah, Auntie Adunni.
À ń gbọ́ yín.
What is the place of, he's dealing with adults. What is the place of consent, taking the consent of these people? Ó ló fẹ́ ní kán lọ, wọ́n fẹ́ USA kan or whatever anyway.
Thank you.
You need to seek their consent. You're not dealing with minors that you'll be bullying or telling to go around. You need to let them know what you want to put their hand into. You need to seek their consent. You might be a traditional worshiper. These guys might be Christian or Muslim. They might not believe in what you believe. You can now push them.
Enforce it on them.
Enforce it on them. The guy is a rogue. Wasiu is a rogue. He's a big bully and a rogue. Thank you, Auntie Adunni. Gbogbo àwọn tó ń support ẹ̀, olórí burúkú gan lẹ́yìn gan.
Ẹ má gbẹ́yọ̀ tí bá miss call yín máa pé o. Àbí bóná tí ń wo miss call báyìí. Ṣọ́n gba consent lóòótọ́? Ṣorúkọ bu orúkọ dáadáa ni kọ́ máa ní pé yàn kò èèyàn ò mú anybody láti bá sùn. Èwo dẹ̀dẹ̀ bó ṣe ẹ wo, mo ń try àti ṣọ́nu sọ̀rọ̀ bíi anchor because tá a bá máa sọ̀rọ̀ ń sìn ẹ̀ ní pé kìíní, there are a lot of he has questionable character. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Ṣé báwọn náà ń gbá àwọn èèyàn lójú lórí social media, lórí public? Mo rí fídíò kan náà tó ń japá mọ́nú, tó ń japá mọ́nú, bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ń bẹ̀ nínú fídíò yẹn. Ó dùn mí pé mi ò rí fídíò yẹn. Ló ń japá mọ́nú, ló ń japá mọ́nú, bó ṣe ń japá mọ́nú báyìí ló ń fi wọ́n kọrin. Bọ́lá kíùsì ni máa yí bẹ́ẹ̀ ló ń kọrin bí tó ti ń bínú, pẹ̀lú bínú ló fi ń kọrin yẹn, pẹ̀lú bínú. Hello, oh Lord, ta ni mo miss call ẹ̀ sí? Wọ́n ní ẹ máa wo máa yà kíùsì ni máa yí o. Ó jẹ́ èmi gan máa stop sí ẹ ló last caller, ó yá pápápá.
Ẹ rà mà, ẹ jọ, King Wasiu, olè ni wọ́n.
Kí ló dé wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá fẹ́ ṣe show fún wọn.
Oh, program tọ́nà cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man. Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him, some people have called him because we are here in America. We can't go to Nigeria. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
They return, yes, wọn dẹ̀ return owó wa. Tó bá ń gbọ́ kó máa gbọ́ ní Arizona is still holding on $15,000. He has not returned it till today. Ó lè níwọ̀n nǹkan tí màá yẹn sọ tòótọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi ni
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ ni, yes. And we have a proof. I have a proof for it.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ṣe tán. Then the next Okay, my next question is, ìgbà tí ẹ̀yin máa san owó, did you find out if he could come or not?
Màá send proof fún yín. Yes, we find out. Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa. A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. Then we called him and he said he's the one. Mike is representing him for that show. Up till today, àwa ti rán àwọn èèyàn sí wọn. We have called him personally. I have some texts. This man will call him. Ó máa máa ṣépè fún wa. Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money. Up till now. So kò ń ṣe pé gbogbo àwọn èèyàn ni kò kí ń bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá.
Ṣé ìgbà tán ṣépè fún yín yẹn, ṣe record wọn?
Bẹ́ẹ̀ mo ní àwọn text kan tó fi ṣépè fún mi.
Ẹ send ẹ̀ sí mi.
Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n, everybody stays
Oh, mo rántí ngbà yẹn tán láwọn kọ́ làwọn gbowó, pé promoter àwọn ló gbowó or something.
The promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pè nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
So up to now, why can't Wasiu see to it? Why can't he see to it up to now? Nǹkan tí màá yẹn ń sọ is true. Wasiu is a thief, is a bastard. Kò ń ṣèyàn tó dáa tẹ́ bá mọ̀ wọ́n. I've known him years back. I'm from Lagos State. I've known him. My daddy knows him. That man is a stupid man. Olè ni wọ́n, olè gidi. Olè. Mike lòun kówó yẹn fún wọn. Mike is his manager now and he never call us.
Ṣé ìgbà tí Mike fi ṣe program yẹn, kò mọ̀ pé wọn ò lè wá sí Amẹ́ríkà ni?
No, wọ́n sọ pé àwọn ń bọ̀ o. That is why we pay. He confirmed himself that he's coming for that show. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n á testify sí pé tòótọ́ Àwọn èèyàn ní pé wọ́n ṣoògùn so that we will not talk.
Mo rí pósítà yẹn ń gbà yẹn.
And everybody tó gbowó lọ́wọ́ wọn, the first time and the second time, up to now, everybody was just silent.
Èèyàn mélòó náà gbowó lọ́wọ́ ẹ̀?
What we are a lot of people tó gbowó 2022 and 2023.
Èèlò náà gbà lọ́wọ́ each person?
Different states with different money.
Oh.
Different states with different money. If I'm lying, people can testify to it under this comment right now.
How many states ni?
People.
How many states ló yẹ kán lọ?
At least, ó yẹ kó lọ sí all states. Like, I will send you the picture. At least ó yẹ kó lọ sí like 15 states l'Amẹ́ríkà yìí.
15 states. So wọ́n gbowó lọ́wọ́ àwọn 15 states yẹn.
Yes, 22 and 23, one scam everybody. And this man has not returned the money up till now. And he said he's coming last year. He didn't show up last year. And he has not returned our money. At a fight, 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 we have to leave him alone.
So if you are talking about minimum of 10,000 per state, that means like 10 states, right? I mean 15 states. That's like $150,000.
Mike Mashakin, máa send ẹ̀sìn yẹn post ẹ̀. Let Mike come and debunk it. Mike and Mayegun kan wá debunk nǹkan tí mo sọ yìí. I would send you a proof pé mo text Mayegun fúnra wọn kẹ́ wo èpè tó ṣẹ̀ padà. That man is not Mayegun. Máyé bàjẹ́ ló jẹ́ kó máa sọ orúkọ wọn. Ó jẹ́ kó sọ orúkọ wọn di Máyé bàjẹ́.
Wow.
Wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣoògùn. That's why everybody was quiet. Everybody in America tó ń gbowó lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Everybody was just like, ẹ ẹ ẹ lọ ṣọ́ra yín o, people should be careful. Everybody was just warning us through the man. And so that man is right. I'm one of them and I'm testifying to it. Olè ní Máyégún, olè. Kọ́ wá síta pé àwọn ò gbowó ní 2022 lọ́wọ́ wọn ní Phoenix.
That's a lot of money.
Olè ni wọ́n. It's $15,000 cash. Mike Masha ló gbà á.
And we have our proof. Wọ́n ṣe máa ń ṣépè nìyẹn. We have called him, same people, àwọn èèyàn ńláńlá has called him. He refused. Everybody keep telling us, "Hey, we're careful. That man is very dangerous. He's very dangerous. He's very dangerous." Mike ṣì wà lábẹ́. If it's true that Mike did not collect, why can't he drive Mike to go and pay us our money? Kò ń ṣàwọn nìkan lọ gbowó.
Wọ́n ní Mike yẹn máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ ó máa ń yọ wá ni. Àti Yes, ó ń yọ wá ni.
Ó ń yọ wá ní. Could that be the reason tí Mike fi takú sí Nàìjíríà táwọn èèyàn rò wípé ó kàn déédéé jókòó síbẹ̀?
No, nǹkan tó ṣe dúró ni ẹ̀, we don't want to attack his ká lọ máa yọ ìyàwó àti ọmọ lẹ́nu, kò wà right.
Ẹ ṣe fẹjọ́ ẹ̀sùn American government.
A ti fẹjọ́ sùn, but they said until he comes here. A ti fẹjọ́ sùn, wọ́n ní pé until he comes here. Yes, a ti fẹjọ́ sùn. So nǹkan tí man àyàn yẹn sọ is true. Ó tọ́ ni. Ìdí bẹ́ẹ̀ máa yẹn kàn lè má put ẹ̀ dáadáa.
Ìyẹn man tó pè yẹn.
Yes, wọ́n kàn lè má put ẹ̀ dáadáa. Wọ́n ti tẹ̀lé Wàsíù dáadáa. Tẹ́ bá mọ Wàsíù dáadáa, ó lè ní wọ́n. Máyé bàjẹ́ ni ó jẹ́ kó máa pe orúkọ wọn. And gbogbo àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé that man is not saying, Ọlọ́run ló máa bà tiwọn jẹ́.
Ah.
Because wọ́n mọ̀ wá Wàsíù dáadáa. Wọ́n mọ̀ wá wọn dáadáa. Ó máa pẹ́ kó tó dé show. Bí ò pé ó máa jà ń bẹ̀, bí ó jà ó máa ṣépè ń bẹ̀. Bí ó ṣépè kò ní kọrin.
Ah, owó yẹn pé èèyàn kan ní ₦192 million lówó yẹn já sí tán bá convert ẹ̀.
Kò ń ṣàwa nìkan lọ gbowó lọ́wọ́ ẹ̀. People with what I'm saying in 2022, 2023, people will testify to it.
No, mo mọ case tẹ̀ ń sọ yẹn, èmi mọ case yẹn. Mo rántí pé mo ṣe ṣóun gbà yẹn pé mi ò rò pé ó lè wá o tán ló ń bọ̀ wípé kò lè wọ bí o.
A day to tó máa ṣe show lọ́dọ̀ wa, a pè ìyálájé ló sọ fún wa pé wọn lè wọ ọ̀hún wá sí America. He didn't tell us. We have paid for all security, everything, and this man kò tiẹ̀ ever pè wá for one day for our loss, and he didn't pay the money back. Máa yẹn sì máa jẹ̀yà, ó máa jẹ̀yà tọmọtọmọ. Ìjọ́ tí gbogbo ògo wọn bá máa wálẹ̀ báyìí, gbogbo ògùn tó ń ṣe, ojú wa ló máa ṣe, because ogún àwa tó gbà, ogún wa ló gbà lọ́wọ́ wa, ogún àwa tá à ń bọ̀ ló gbà lọ́wọ́ wa. Kò dẹ̀ sí bọ́lọ́hún ò ṣe ní ìgbà lọ́wọ́ wọn. Ẹ ṣe gan mà, yeah, máa text ẹ̀ sí àwọn èèyàn ò lè fight ẹ̀. Everybody was just quiet because wọ́n mọ̀ pé ológun ni wọ́n. A lot of people mọ̀ l'Amẹ́ríkà now. That thought 2022 and 23, ẹ comment, people will start commenting if I'm lying.
No, àwọn èèyàn ti àwọn one or two people ti sọ pé lóòótọ́ ni.
Ẹ̀hẹ́n, so wọ́n rí i pé mo ò parọ́, ó lè ní wọ́n. Ẹ ṣe gan mà.
Wọ́n ní Minnesota, Houston, Chicago, Indianapolis was there.
Ṣáwọn èèyàn pariwo, àwọn èèyàn pariwo náà, àwọn èèyàn sọ̀rọ̀. People still debunk it like the way they debunk this man that is not true.
Tí man yìí náà.
Yeah, people came out. Somebody like Dr. Mama nǹkan tó wà ó tó jáde. Wọ́n ní pé irọ́ ni. The man is like that. The man is a useless. He should come and debunk this one if he did not collect money. Kó wo báwọn èèyàn ṣe máa da social media rú fún. Or Mike did not collect money behalf of him. Tó bá tó bẹ́ẹ̀, I challenge him. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí program yìí lọ. Tó bá tó bẹ́ẹ̀, let him say 2022, 2023, Mike Mashakin did not collect money from people. Let him come out the way he was coming out and let people debunk it. Àwọn èèyàn máa send the receipt jáde lóríṣiríṣi. Let him debunk this one. Ẹ fi ti máa yẹn lẹ̀, ẹ bẹ̀rẹ̀ case lórí eléyìí. Tẹ́ ẹ bá ní rí, tó bá debunk ẹ, ọmọ àlè ni wọ́n. Because bóyá yí èyí lọ́lọ́run fẹ́ bring wọn down. Yeah, yí èyí lọ́lọ́run máa bring, Ọlọ́run fẹ́ bring Wàsíù down lọ́dún yìí ni. Ẹ ṣé gan mà.
Ah, ẹ yẹ ẹsẹ ẹ ṣe sis. Ah, ẹ wò ó tó gẹ́ báyìí, mò ń lọ sinmi. Ó tó gẹ́. Wáò ní máa ṣe àbí nǹkan tí nǹkan bá kọjá agbára àyàn. Owó yẹn ò ń ṣe owó kékeré. Wọ́n kí la ká kọ́ èlò náà calculate ẹ̀ sí ₦192 million. Hey, lórí ìta mẹ́ta ìdán ń lọ kó má má tán síbẹ̀ o, ìdán ń lọ lórí ìta mẹ́ta, ìdán ń lọ mọ́mọ́ ṣá lọ lọ́rùn, ìdán ń lọ lórí ìta mẹ́ta, Idán lọ. Àyìndé dé ọba fàájì mi o, the ultimate máa ṣe fàájì rẹ. Gbẹ̀gẹ̀ ẹ̀ ní wá mọ́ gbàgbà, wọn ní wá mọ́ gbàgbà, wọn ní wá mọ́ gbàgbà. Ó dàárọ̀ o, Àdùnní ń lọ, ó dàárọ̀, ẹ ṣé o. Ẹ wo, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ṣe rí i pé better kéèyàn ra jẹ kó gentle mi kún ṣe ọmọ táwọn. Èmi ò kúkú mọ̀ pé idán báyìí ń lọ $150,000 tán. 150, no, tá bá calculate ẹ̀, more than that, 15,000 for 15,000, 15 states, that is 125,000 kọ́ nìyẹn. Àyìndé dé ọba fàájì mi o, the ultimate máa ṣe fàájì rẹ. Ìmọ̀ kókò máa ń kọrin tèmi ni. 10 is happening gbàgà, wọn ò ní wá mọ́ gbẹ̀gẹ̀, wọn ò ní wá mọ́ gẹ̀gẹ̀. I should stop singing. Ẹ̀yà lórí ẹ̀ tí mi ò mọ̀. Ah, ẹ wo, ẹjẹ́ máa wá lọ. Ọlọ́run á yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àwọn èèyàn dẹ̀ ń sọ wọ́n ní Aláàjì, ẹ̀ má bá wọn ṣàgídí. Ẹ pé Àyànkúnlé, ẹ pé Àyànkúnlé kẹ́ yanjú ọ̀rọ̀ yìí. Ẹ pé Àyànkúnlé, ẹ pé Àyànkúnlé. Bóun ló máa bẹ̀ yín, bẹ́yìn lẹ máa bẹ̀. Àgbà ń bẹ ọmọdé, ọmọdé ń bẹ àgbà, kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Ìyá ń bẹ ọmọdé, ìyá ń bẹ ọmọ, ọmọ ń bẹ ìyá, bàbá ń bẹ ọmọ, ọmọ ń bẹ bàbá. Tradition burúkú ni ká máa sọ wípé ẹ̀gbọ́n ni mí, mi ò lè bẹ̀bẹ̀. Ẹ dọ̀bálẹ̀ fún wọn ní ta bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfọwọ́ òsì fà á mọ́ra. Bọ́tà àwa mọ̀ tó ń dun Àyànkúnlé jù nínú gbogbo ọ̀rọ̀ yìí. Bóyá passport ẹ̀ tẹ́ gba ní o, bóyá ìyàwó ẹ̀ tẹ́ lọ kòlóbà ní àbí girlfriend ni, bóyá yẹn ló wá ń dùn jù. Ìyẹn náà dẹ̀ tó dùnyàn, ìjà orogún le sọ àmọ́ yìí tó kékinní. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má jẹ́ agbọ́bu aburú sí Kúnlé lára. Ẹ má jèbùrẹ́ ní o, olùgbẹ́bẹ̀ ìyẹn Aláàjì, ẹ jèbùrẹ́ ni. Kẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, eléyìí nẹ́nẹ́ o. Wọ́n ní kí lórúkọ ẹni tó ń pè yẹn ná? Kúnlé Fash àbí kí náà pẹ́ nìyẹn? Mike Fash àbí nǹkan kan. Àdúró owó yẹn wá sásá bẹ́ẹ̀ yín. Ṣé mọ̀ pé wọ́n lè sọ pé ẹjọ́ ṣe business pọ̀ ni, bóyá ẹjọ́ gbá wọn pọ̀, ìyẹn wá wà lọ́dọ̀ yóò bá yín ṣe, ó di photographer sọ́dọ̀ yín. ₦288 million. Aha, ire o, $225,000. Àbó ti jèbùrẹ́ ni. Ah, kọ́ má jèbùrẹ́ ń gbà yẹn. Wọ́n bá send àwọn receipt tán náà fẹ́ send, àwa post ẹ̀ pé nǹkan tán send léléyìí o. Àwa ṣí page ni o, pé kí society wa kó fi da, kí àárín wa kó fi da. Tá a bá wá rí nǹkan tí ò da, ká sọ̀rọ̀ pé báwo ló ṣe rí, báwo ló ṣe rí. Àdẹ́bí fún yín o, Aláàjì, àdẹ̀dẹ́bí fún Kúnlé. Ṣùgbọ́n mo sọ interview yín tán ṣe fún yín yẹn, that was not an interview. I stand on that. That was not an interview. Necessary questions were not asked. I even though kò bá jẹ́ wípé kíní yín ò bá lọ sí other side tó lọ sọ̀rọ̀ ńbẹ̀, kò make sense. Ẹ̀yin lẹ lọ̀rọ̀, ẹ̀yin lẹ lè sọ bọ́rọ̀ ṣe rí. Ẹ̀ lè sọ wípé òkè ẹ̀yin tẹ́ lè lọ sínú ilé yín, tẹ́ bá gold mine, tẹ́ ṣe fídíò 1.5 hours, tẹ́ send ẹ̀ sí gold mine. Nínú gbogbo fídíò gold mine yẹn, that was not, doesn't sound like an interview. It sounds like somebody reminiscing, somebody recollecting bó ṣe dàgbà, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe ṣe ilé ayé, bó ṣe rìn, bó ṣe ṣe kinní kan. Bẹ́ẹ̀ lèmi ṣe rí fídíò yẹn sí. Ẹlòmíì lè wá rí differently ò pọ̀ bí ṣe rí lèmi ṣe sọ. Mo dẹ̀ rí wípé nínú fídíò yẹn, àwọn káti ẹ̀ sọ wípé torí Àyànkúnlé lè ṣe jáde, àwọn accusation, allegation tí Àyànkúnlé fi allege yín, ẹ bá wa address ẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ address ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ address ẹ̀, but ẹ address ẹ̀. Àdè àwọn follower àti yín ní pé wọ́n ti ní wípé kí la fẹ́ ṣe, who are we? We are nobody. Ṣùgbọ́n àwọn à ń lo social media wa, àfi ń béèrè question. Ẹ bá máa dà wá lóhùn, kò ní a má béèrè. Ìyẹn ò dẹ̀ ní pé tán bá send àwọn nǹkan ká má repost tán bá send ẹ̀ sí wa. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Oorun ayọ̀ ní gbogbo wa máa sùn o. Ẹ jẹ́ kí aládùn yìí máa wá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi star, ẹ má bínú, mi ò wò ké ní o. Ẹ ṣe star tẹ́ fún mi o. Mo ẹ̀ṣẹ̀ gbójú sókè tí mo ṣẹ̀ṣẹ̀ rí ń sìn ni. Ah, ó dàárọ̀, ẹ ṣé o, ó dàárọ̀. Ẹ kú mọ̀ pàdùn ní ò láìkì wàhálà, ọmọ jẹ́jẹ́ ládùn ní n bá ti sọ̀rọ̀ ẹ̀kíní ẹ̀kejì. Fídíò yẹn pa àti analyze ẹ̀ ló jẹ́ ń dá sí.
Àyànkúnlé, wẹ̀yìn ẹ wò. Àyànkúnlé, bí ẹrù bá tí ẹrù yàn bá dànù, èèyàn máa ń tún ṣá ni. Tí ẹ̀mí yẹn ò bá tí ì pin, ìrètí wà. Ikú òdẹ ní pa ẹ́, kò ní pa ẹ́ fáwọn ọmọ ẹ̀, kò ní pa àwọn ọmọ ẹ̀ náà bó ṣe wà báyìí. Tó bá yẹ pé ò ń gbọ́ fídíò ọ̀tán bá send ẹ̀ sí ẹ, tún ẹrù ẹ dì, kò tún lé ayé ẹ bẹ̀rẹ̀. Ẹ̀rí ẹ̀ gbélé yìí ò ṣe ìmí àṣe ọ̀rẹ́ o lè fojú sí bí kó má gbàbẹ̀, kó jẹ́bi tọ́lọ́run fẹ́ kó fojú sí lélẹ̀, fojú sí nǹkan míì. Ọlọ́run àárín lọ́wọ́ wọn lẹ́yìn ìwọ̀nba tán bá fún ẹ náà, wo nǹkan tó lè fi ṣe. Ànírà padà sí burúkú, ṣùgbọ́n àrírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ mo ti wà ní position kan rí, mo ti ṣe kinní kan, ṣé mi ní kinní kan, ṣé mi ní kan wá bá ń rú báyìí? Kò ṣe ilé ayé ò fẹ́ move forward ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, èèyàn lè bẹ̀rẹ̀ from anywhere láti bẹ̀rẹ̀ láìfẹ́ padà. Ó ti ẹrù ti dànù ní ìwọ̀nba tó bá lè rí ṣá ṣá kò fi bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀ padà. Ṣó wá rí àwọn ọmọ tó bí yẹn, ibi tó ò dé, ibi tó wùn ẹ́ kó dé, kó tó ò dé, àwọn ọmọ àdébẹ̀ wọn á kọjá abẹ̀ láṣẹ Èdùmàrè. Àwa ṣàlélẹ̀ tá à ń sọ story lẹ́nìí. Bàbá àwọn ọmọ mi kò travel lọ sílùú òyìnbó rí. Ẹ gbogbo travel ojú Àbújá ló ń wọ plane lọ. Ó dẹ̀ kú nígbà tó ṣaláìsí, wọ́n tún ẹrù dù. Mo ṣe ibi tí ò dé, àwọn ọmọ ẹ ti débẹ̀ tọ́ndẹ̀ yìí máa jù bẹ́ẹ̀ lọ tó rán ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lágbára Ọlọ́run. Gbogbo ore tí mò ń rò sí ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ tèmi náà. Wọ́n ṣe wà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àárín Amẹ́ríkà bí wọ́n ti travel lọ sáìmọye state. Ibi tọ́ndẹ̀ yìí máa lọ́nà yìí pọ̀. Bọ́rọ̀ ilé ayé ṣe wà nìyẹn. So Àyànkúnlé, I'm just encouraging you, my brother, let's go. Gbé ojú. Anything tí Aláàjì ò bá sọ, tán ọba tún wà sọ lẹ́yìn eléyìí, má dáhùn mọ́. As long as tí ò bá ti tó bá jẹ́ pé
It doesn't matter if he's a 60 years old. Ó ṣàbímọ, ó ṣàbímọ. Tọ́tẹ̀ ẹ̀ bá lọ ńkọ́? Ṣé kò tó bá sick tí ò lè dìde níbi tó wà ńkọ́? Kí ló fẹ́ ṣe? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ for reality. Tọ́tẹ̀ ẹ̀ bá wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ṣe bẹ́ni tó bá wà láyé, tó wà lálàáfíà ló ń jà. Òun ló rántí pé òun ò tí ì ṣe nǹkan báyìí, òun ò tí ì ṣe eléyìí. And life is not as we want it most times. Bá a ṣe fẹ́ kí life ṣe rí, mo ìbéyàn kan discuss ẹ pé ṣàṣà lẹni tó plan life ẹ̀ tí life ẹ̀ turn out bó ṣe fẹ́. Ṣàṣà ṣàṣà ní pé bí ṣe ní kékeré, bí life mi ṣe máa rí rè, bí ṣe fẹ́ lélẹ̀. Even gbàtà tún dé stage kan, dream mi lélẹ̀, dream mi lélẹ̀. Does it come that way? No. He's 60 yes, kò tí ì dàgbà jù. He should look for something else. It doesn't mean he loves drumming. He can still do his drumming. He can still do his drumming. He can start from anywhere again and start his drumming with other business. And abáànú pàdé lágbára Ọlọ́run. Àwọn ọmọ èyí kéré. His first child is 13, second born is toddler. Wow. Ibi tó ti ń lùlù kiri kọ́ nìyẹn. Ibi tó ti ń lùlù kiri nìyẹn o. So ẹni tẹ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ lọ sọ́dọ̀ bàbá Ìyálájé platform, Ìyálájé courtroom. She's raising fund for him. Ẹ jọ̀ọ́, ẹ lọ síbẹ̀ and you can assist. I think the account number is there to give him whatever you want to give him. Ẹni tó bá ń ṣe rere, kó máa ṣe lọ. Ẹni tó bá ń ṣòdì kejì náà, kó máa ṣe lọ. Àti ka tire kò sí ìtí ò gbé tó gbé béèyàn ò bó bá ṣe nǹkan, bó ò jẹ́ àwọn ọmọ ajẹ́, bó jẹ́ dáadáa, bó gidi kejì. Number two, kò sí awáyé má kọ, awáyé má lọ́kọ, kò sí àfọwọ́bà fílẹ̀ ní gbogbo nǹkan tá láà ń dìmú yìí, tá à ń wa kókó mọ́. Mo fẹ́ dirú, mo fẹ́ digba, nǹkan báyìí ni mo fẹ́ achieve, nǹkan báyìí. Ẹlẹ́dàá fún ẹ ṣe ni ẹlẹ́dàá náà títí tí o máa filẹ̀ lọ́jọ́ kan. Ṣùgbọ́n ká máa rántí ọjọ́ alẹ́, ọjọ́ àti sùn, ọjọ́ tí a ní lágbára mọ́, ọjọ́ tí kò ní sí mọ́ọ̀chì mọ́. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa rò ó dáadáa, because àwọn nǹkan kan tá a máa ṣe míì, ó yìí máa padà wá visit wa lọ́jọ́ alẹ́. Àfi àkọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe, gbogbo nǹkan tá à ń gbìn, gbogbo èso tá à ń ṣe, ó yìí ń padà bọ̀ tó máa wá visit wa ní ọjọ́ kan. Tó bá wá visit wa, ká wá rántí wípé, ah, ọjọ́ báyìí, nǹkan báyìí mà ní mo ṣe. Ó lè jẹ́ ní dáadáa, ó lè jẹ́ onídàkejì, but whatever we are doing, we should remember one day tó jẹ́ wípé bá ṣe láàlẹ́gungun yìí, àní ní mọ́, bá ṣe láàlápá yìí, àní ní ní. Ilé ayé dẹ̀kẹ̀rẹ́ kò ṣàwá máa lọ. Ilé ayé bí a tá à ń sọ yìí kò ń ṣe fún ẹ̀dá alàyè kan. We come, we go nílé ayé. Ó dàárọ̀.